Tóògì kọ lu àwọn alátìlẹyìn Peter Obi níbi ìpolongo ìbò wọn, wọ́n ba ọ̀pọ̀ nǹkan jẹ́. Ó kéré tán èèyàn mẹ́rin nínú àwọn alátìlẹyìn Peter Obi tí í ṣe olùdíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party làwọn ẹni ibi kan kọlù lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 11 oṣù kejì ọdún yìí lásìkò tí wọ́n lọ sínú pápá ìṣeré ńlá Tafawa Balewa Square nípìnlẹ̀ Èkó fún ètò ìpolongo ìbò ẹgbẹ́ wọn. Gẹ́gẹ́ bí àlàyé táwọn tọ́rọ̀ ṣojú wọn ṣe àti fọ́nrán fídíò tó ń jà ròhìn lórí ẹ̀rọ ayélujára, àdá àtàwọn nǹkan ìjà olóró míì ni wọ́n kó ti àwọn èèyàn yìí lásìkò tí wọ́n ń lọ síbi ìpolongo wọn. Lẹ́yìn tí wọ́n ṣe wọ́n léṣe tán ni wọ́n tún ba ọ̀pọ̀lọpọ̀ mọ́tò tí wọ́n bá ti rí àmì ìdánimọ̀ ẹgbẹ́ Labour Party lára ẹ̀ kọjá bó ṣe yẹ. Agbẹnusọ ọlọ́pàá nípìnlẹ̀ Èkó Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter rẹ̀ sọ pé alága ẹgbẹ́ òṣèlú náà ní wọ́ọ̀dù Jákàndé ló lọ́ọ́ fọ̀rọ̀ yìí tó àwọn ọlọ́pàá tẹ̀sán Ìlasàn létí. Ó ní èèyàn mẹ́rin tí wọ́n farapa ọ̀hún ti ń rí ìtọ́jú, wọ́n sì ti ń ṣe gbogbo ìtọ́jú tó yẹ fún wọn kí ara wọn lè tètè padà bọ̀ sípò. Ọ̀gá ọlọ́pàá tẹ̀sán Ìlasàn ti bẹ̀rẹ̀ ìwádìí, ṣùgbọ́n ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí sí ìwádìí ìwà ọ̀daràn nípìnlẹ̀ yìí SCID yóò tẹsẹ̀ bọnú ìwádìí náà láìpẹ́. Ní nǹkan bíi ibùsọ̀ 15 síbi tí wọ́n ti fẹ́ ṣètò ìpolongo ìbò ọ̀hún ni wọ́n ti kọlù wọ́n. Gẹ́gẹ́ bá a ti ṣe sọ tẹ́lẹ̀, àwọn ẹ̀ka SCID yóò dìde láti gba ìwádìí náà lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá Ìlasàn láti lè rí àwọn tí ajé ìwà ìbàjẹ́ náà símọ́ lórí mú kíákíá. Àwọn èèyàn tí wọ́n farapa ọ̀hún àtàwọn ẹlẹ́rìí míì ti wà níkàlẹ̀ láti ran àwọn agbófinró lọ́wọ́ lórí àwọn nǹkan tí wọ́n lè nílò láti lè tètè rí àwọn èèyàn burúkú ọ̀hún mú. Nígbà tó ń bẹnu àtẹ́ lu ìwà ìkà àti ọ̀dájú táwọn ẹni ọ̀hún hù, Hundeyin ní láti ọjọ́ Ẹtì Friday ni wọ́n ti fún àwọn ẹ̀ṣọ́ aláàbò káàkiri ibùdó ìpolongo ìbò ọ̀hún láti lè dènà ọwọ́kọ́wọ́ táwọn arúfin lè fẹ́ gbé láti da omi àlàáfíà ibẹ̀ rú. Pẹ̀lú bí wọ́n sì ṣe palẹ̀mọ́ tó náà, wọ́n tún padà ṣiṣẹ́ ọwọ́ wọn náà ni. Pẹ̀lú bó ṣe jẹ́ ìpínlẹ̀ tá a lè pè ní ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, tó sì tún jẹ́ pé ọmọ ẹgbẹ́ APC ló wà lórí àlééfà, bí omi làwọn èèyàn ṣe tú jáde lọ́jọ́ Àbámẹ́ta yìí láti fi àtìlẹ́yìn wọn hàn fún Òbí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alátìlẹyìn ẹ̀ yìí ni wọ́n dé inú Tafawa Balewa Square tí wọ́n ti ń retí rẹ̀ pé kó dé, nígbà táwọn míín sì kóra wọn jọ pọ̀ sí ìlú Ìkẹjà nípínlẹ̀ Èkó. Àwọn tí wọ́n ń bọ̀ lójú ọ̀nà làwọn jàǹdùkú yìí lọ dènà dè tí wọ́n fi ṣe wọ́n léṣe, tí wọ́n sì tún ba mọ́tò àtàwọn nǹkan ìní wọn jẹ́. Peter Obi bara jẹ́ lórí ìṣẹ̀lẹ̀ náà o. Ó ṣàpèjúwe ẹ̀ gẹ́gẹ́ bí èyí tó bani lọ́kàn jẹ́ jọjọ. Ó wáá ké sáwọn ọlọ́pàá pé kí wọ́n tètè bá wọn wá àwọn ọ̀bàyéjẹ́ náà jáde. Kó tóó di pé ó dé sí Tafawa Balewa Square, Obi ti kọ́kọ́ lọ báwọn oníṣòwò nínú ọjà Alaba International Market, agbègbè Ọjọ́ nípínlẹ̀ Èkó lálejò. Tẹ̀ríntọ̀yàyà ni wọ́n sì fi kí i káàbọ̀. Bí wọ́n ṣe ń juwọ́ sí i tí wọ́n ń mi àsíá ẹgbẹ́ wọn sókè, bẹ́ẹ̀ ni gbogbo wọn ń pariwo orúkọ ẹ̀ pẹ̀lú ayọ̀ àti ìdùnnú gidi. Bó tiẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó tí ì mọ àwọn tí wọ́n ṣiṣẹ́ ibi yìí àti ìdí tí wọ́n fi ṣe é, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party yìí ní ọ̀kan lára olórí àwọn ẹgbẹ́ òṣèlú tó fẹsẹ̀ rinlẹ̀ nípìnlẹ̀ náà ló wà nídìí àkọlù ọ̀hún. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.